Sunday Igboho is not just a threat to national security. Sunday Igboho is a threat to the unity of Nigeria, and Sunday Igboho is a threat to democracy. To license such individual pé kó máa gbébọn lórí pé ó fẹ́ help wa láti flush out àwọn Fúlàní àbí kankan nínú igbó is a no-no for people like us, and we will use our platform to speak against it. Tó bá jẹ́
Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò ó dé. Àwíkòkò ké. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi lórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yìn mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ọmọ ẹni bàjẹ́ jọ ní àbáyọ̀, ọmọ ọ̀gbọ́n ẹni kọ́ mọ́ kú kí ni yàrá pọ̀ mọ́ bí àgọ̀. Mo nígbàgbọ́ pé ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin Dọ̀bọ̀dí Yẹsà yìí sọ. Wá ewúrẹ́ tó wọlé tí ọ̀kágò wọn mú so, àgùntàn tó wọlé tí ọ̀kágò wọn mú paléyà. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò ní mi Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ẹ̀ka ni mi ò máa dúró fọ́ tilé gbọ̀ngbọ̀n òtítálé ni mi ò máa rẹ́rù mọ́ sọ ayére yín rè ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò yín tó fún pin bí ẹ̀gbọ́n òwúrẹ̀ ọmọ yẹnuyẹnu. Mo kí nílé alárèjì ọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo ẹ̀ńlẹ́ńlẹ́ ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀. Mo kí nílé ọwárangó àgàmọ̀ta èdè gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo ẹ̀yin baálé baálẹ̀ níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kú lóòlù pátá náà ni mo kí pé àjíǹde arọ́ máa jẹ́ fún gbogbo wa, gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire bí ńlẹ́ lóko lódò lẹ́yìn odi. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn wá, ibi ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ wa. Well, ọ̀rọ̀ tó sojú lọ́ọ̀ farasin n ò kàn mọ̀ bóyá ẹ̀yin ti rí fọ́nrán tí mo mú wáyé ni. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ nínú ẹ̀ tó kó sínú tó yẹ ká ṣàlàyé, ká yànnà náà níwọ̀nba. Lóòótọ́, kálukú ló wà entitled sí opinion wọn, torí pé àwọn àgbà sọ̀rọ̀ kan, wọ́n ní kò sí ẹni tí yóò ga kọjá ọgbọ́n orí ẹ̀, kò sẹ́ni tó máa ga kọjá ọgbọ́n orí ẹ̀, torí pé nínú orílẹ̀-èdè tí ń wá ń ó dogun ń ó dọ̀gbọ̀n orí ní ti wá ń ṣe báyìí lọ́la, lọ́sẹ̀ kan, lóṣù kan, lọ́dún tí ń bọ̀, tàbí láàrin ọdún 5, láàrin ọdún 6 yẹ kí n ti achieve nǹkan báyìí. Inú ọpọlọ ní ti máa ń jáde wá. Bó bá ṣe wá rí bẹ́ẹ̀, oríṣiríṣi àwọn èèyàn láti ní nílé ìjọba, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti jáde fún ìran wọn. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Anthony Enahoro, Nnamdi Azikiwe, Tafawa Balewa, Ahmadu Bello, MKO Abiola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kálukú wọn ti jáde fún ìran wọn rí. Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Àdìsá ọmọ Aládìkún, òun náà jẹ́ kan nínú àwọn tí wọ́n jẹ́ ajìjàǹgbara fúnlẹ̀ bàbá tiẹ̀ náà. Alára ti ṣe, kò sẹ́ni tó sọ̀rọ̀. Ajérò ṣe tiẹ̀, ó rí ṣe. Ọwárangún àga ṣe tiẹ̀, ó rí ṣe. Kí ló wáá dé pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Àfárí igun Ayẹ̀sọ́ àkàlà agẹkànnà kan bú àti òro, ó wá dorí àparò ẹ̀ lábẹ́ òmú mọ́. Kí ló ṣẹlẹ̀ sábẹ́ ẹja pọ̀n káfífà táfífà? So arákùnrin yìí sọ̀rọ̀, ìbéèrè tó kọ́kọ́ sáré wá sọ́kàn mi ni pé irú èèyàn wo ló ń gan? Àkọ́kọ́, sọmọ káàárọ̀ òjíire ni? Sọmọ Yorùbá àtàtà ni? Bó bá jọmọ Yorùbá, ṣé ó wà lára wọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ìlọsíwájú àti ìdàgbàsókè àti àlàáfíà ilẹ̀ káàárọ̀ òjíire? Ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ àlàáfíà, tó sì ń wá ìdùnnú àti ìdẹ̀rùn àti ìrẹ́pọ̀ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, kò ní lajúlẹ̀ kí wọ́n máa kó àwọn ọmọ wa bí ìgbà tí wọ́n ń kọ́ ọmọ lẹ́yìn adìẹ. Kò ní lajúlẹ̀ kí ìjínigbé kó di lucrative business nílẹ̀ tiwa náà. Kò ní lajúlẹ̀ kílẹ̀ káàárọ̀ òjíire tá a ti nígbàgbọ́ pé ó wà nínú àlàáfíà kó wá di ilé ahoro tàbí kó wá di ilé ariwo, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìlú nípínlẹ̀ Kwara ńlá wọn tó nílùú ti sáfìlú lẹ̀ fáwọn jàǹdùkú, fáwọn ajínigbé, fáwọn afikú oró pani. Ó wá jẹ́ pé the fear of àwọn ajínigbé is the beginning of wisdom. Wọ́n ti wá tàtà tòpò kúrò nípínlẹ̀ Kwara, wọ́n ti tá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń fi wọn lápẹ́ ìpínlẹ̀ Èkìtì, wọn ò jẹ́ kí ìpínlẹ̀ Kogi ó gbádùn. Àwa wò pé bí kíní bá kú níbì kan, yóò tàtàrí lọ bòmíì. Tàwa lọ́mọ ẹni tí yóò kàn, táníkù kan, táníkù kan kó wá wí, táníkù kan, táníkù kan kó wá sọ. Ẹ̀dẹ̀rí ẹ̀dẹ̀rí èsẹ̀ nífẹ̀ẹ́ kú, bẹ́ẹ̀ kẹ̀rí bẹ́ẹ̀ kẹ̀rí ikú wá bẹ̀sẹ̀. Wọ́n jí ọmọ 39 kó nínú ìlú kan. Eléyìí tó bàyàn lọ́kàn jẹ́. Ọmọ ọdún 2 ń bẹ́ńbẹ́, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ọmọ ọdún 7, ọmọ ọdún 8. Ntọ́ dàgbà jù láàrin wọn lọmọ ọdún 15 àbí 16. Now, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti ń kì í ṣe torí pé wọ́n jí ọmọ gbé, ṣùgbọ́n torí pé ìjínigbé wà, torí pé àwọn jàǹdùkú ti wà nínú igbó wa. Olójú ẹni tí fira rẹ̀ jìn bẹ́ẹ̀. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúṣe wọ̀nyí ńlá ti pínlẹ̀ àwọn tó yẹ kó ṣe lọ́wọ́. Ojúṣe ọlọ́pàá wà fún wọn, mobile police ní tiẹ̀, àwọn sọ́jà wà ní tiwọn, navy, air force ní tiwọn. Ó dàbí orin kan tá a máa ń kọ nínú Man o' War: Nne nne sanu nde haiki yaya ho yaya, nne nne sanu nde haiki yaya ho yaya, that soldier, ah, soldier dey for war o, yaya ho yaya, that police, police dey for barrack, yaya ho yaya, that mobile, ah, mobile dey for riot, yaya ho yaya, that navy, navy dey for water, yaya ho yaya, that air force, air force dey for here, yaya ho yaya, that man o' war, man o' war dey for action, yaya ho yaya, hune hune sanunde haiki yaya ho yaya, hune ne hune sanunde haiki yaya ho ya, hune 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 sanunde haiki yaya ho yaya. Ó túmọ̀ sí pé gbogbo àwọn ojúṣe la ti pín fáwọn tí wọ́n ní, but unfortunately wọ́n ti wà compromised bí àṣà olóyìnbó, tó fi jẹ́ wípé kálukú ò sojúṣe tiẹ̀ mọ́, ojúṣe owó ni kálukú ń ṣe. Ìjínigbé di lucrative business nílẹ̀ wa. Sọ́jà ń jẹ́ ń bẹ̀, àwọn ọlọ́pàá ń jẹ́ ń bẹ̀, àwọn olóṣèlú ń jẹ́ ń bẹ̀. Orí àwọn aráàlú nídẹ̀ẹ́ ń dálé. Bẹ́ẹ̀ bá jiyàn gbé tẹ ní gọ́ọ̀mẹ̀ntì ó sanwó, ojú ẹsẹ̀ kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì ó sanwó. Àwọn tán jí gbé láti ẹjọ́ yìí nìsín, kí ni wọ́n fún wọn jẹ nínú igbó? Àbí èèyàn 40 something, kí ló ń jẹ tí wọ́n jẹ? Ṣé wọ́n dáná oúnjẹ fún wọn ni àbí wọ́n mọ bẹ́gẹ̀dẹ̀ fún wọn jẹ? Àti ráwọn tó kú tó jẹ́ pé pákí tútù ni wọ́n fún wọn jẹ nínú igbó nígbà tí ó sì nǹkan tán fẹ́ jẹ. And man must eat. Béèyàn ó rìn lásán tí ó bá sókun nínú ẹ̀ kò ní lè rìn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wá jẹ́ kan nínú àwọn akin ọmọ tó ní jàǹdùkú ò gbọ́dọ̀ gbénú gbó tiwa sẹ́, ẹja flush wọn jáde. Ṣùgbọ́n òun là ń mọ́ fàfà ìdí igi là á bá ilé tíjọba ó tún dé lọ́la tí wọ́n ó tún mọ̀ pé jàǹdùkú ni ó wà ní kó tó rí kó tó dà bẹ́ẹ̀ o, ẹja gbé ní legal way. Àti gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣàṣìṣe, àṣìṣe dẹ̀ máa ń mú correction wá. Bá a bá ṣèdánwò àbí bá a bá ṣe test nínú class, bá a bá gbà á, ọ̀gá olùkọ́ wa ó ṣe correction fún wa nìyẹn ní primary school. Ní bá ṣe correction fún wa, kálukú ọmọ ibi tó ti kùnà Gbogbo nǹkan pátápátá òun náà láti láǹfààní àti ṣàṣìṣe. Tá a bá sì ṣàṣìṣe, dandan ni ká ṣe àtúnṣe. Alright, now ó wá wo wípé lọ́tẹ̀ yìí a fẹ́ dọ́wọ́ wú lọ́wọ́ ara wa, ẹjá tó nílà. Gbogbo nǹkan ló nílànà tiẹ̀ nínú òfin. Kò sí ìlànà tó sọ wípé, kò sófin tó sọ pé kí wọ́n má lè dá security outfit sílẹ̀. Gbogbo àwọn security outfit a ní yìí, vigilante, VGM, VGN, vigilante kìnnì kan, hunters association, gbogbo ẹ̀ pátápátá láti kún ìjọba lọ́wọ́ ni. Kò sẹ́ni tó ní cell nínú wọn. Àmọ̀tẹ́kùn, kò sẹ́ni tó ní cell nínú wọn. Ẹni tí wọ́n bá arrest, wọ́n fà lọ́lọ́pàá lọ́wọ́. Ọlọ́pàá ló ní final say, ọlọ́pàá ni ó ṣe investigation. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn ajínigbé, sọlọ́pàá ni ó ṣe investigation tiwọn náà? Àwọn èèyàn kan ní ọ̀wọ́nú gbótọ̀ wọ́n ni wọ́n ó flush wọn. Bẹ́ẹ̀ bá ti lé wọn kúrò bí wọ́n ó sùn síbẹ̀ wọn, ẹ ní jẹ́ kí wọ́n dúró bẹ́ẹ̀, tó lé wọn kúrò bẹ́ẹ̀, tó sún wọn síwájú títí tán fi máa kó ń border tí tán bá kó ń border tí yín, ẹ wá fi wọ́n lẹ̀ fún border ìlú tó kù. Báwọn náà bá lè lé wọn kúrò ńbẹ̀, kí wọ́n lé wọn. Wọ́n bá lè yọ̀ǹda wọn síbẹ̀, kí wọ́n yọ̀ǹda wọn síbẹ̀. Ntòlóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń sọ nìyí o. Oríṣiríṣi security outfit ló ti wà ńlẹ̀ yìí. Lókè ọ̀yà wọn ní Hisbah, wọ́n fi ń ṣe sàríà wọn. Ẹnìkan kan ò bá wọn dá sí, ẹnìkan kan ò bínú sí wọn. Wọ́n ń ṣe successfully, wọ́n ní uniform, kódà wọ́n ń gbébọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Mufuli Ìwó ó dá security outfit lẹ̀. Àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ńgbà tí wọ́n inaugurate ẹ̀, ẹnìkan kan ò complain. N ló fi wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé why tí a lè ṣàìrí kàndánù rẹ̀ sí? Kí ló dé tí ò lè ṣàìsí ọmọ àlè nínú àwọn ọmọ ọkọ? Kí ló dé táwọn èèyàn máa ń, well, you can't blame anybody because gbogbo àná la máa ń nígbàgbọ́ pa gbọ́n. Ìfún àṣìwèrè gan kò gbà pé wèrè lòun. Ìjọ kọjọ́ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ìjọ náà lára ẹ̀ yá. Ìjọ tí èèyàn bá ti mọ̀ pé òun ṣe mistake náà ní correction wa. Gbogbo wa la máa ń gbọ́n nínú ìran wa, gbogbo wa la máa ń rí nǹkan tán, gbogbo wa la máa ń mọ nǹkan tán. Àmọ̀jù tí bẹ́ẹ̀ kun sàárẹ̀ jẹ́ ni mo pè léyìí. Ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ fúnra lára wa, òun là á mọ́ fàfà ní ẹjá fi ṣe.
Sunday Igboho is not just a threat to national security. Sunday Igboho is a threat to the unity of Nigeria. And Sunday
Mi ò rò pé ẹ gbọ́ dáadáa bẹ́ẹ̀.
Igboho is a threat to them. Sunday Igboho is not just a threat to national security. Sunday Igboho is a threat to the unity of Nigeria. And Sunday Igboho is a threat to democracy.
Now, ó ní Sunday Igboho is not just a threat to national insecurity àti unity àti democracy. Nbi tó ti wá jẹ́ bẹ́ẹ̀ kò yé mi. Ṣé Sunday Igboho sọ wípé káàrí ọmọ sojúṣe ẹ̀, àbó ní kí gómìnà ọmọ sojúṣe ẹ̀, àbó ní káwọn senator ọmọ sojúṣe wọn kán mọ́ sòfin wọn, só ní káwọn adájọ́ ọmọ dájọ́, só ní káwọn èèyàn ọmọ rìn, só ní kí wọ́n mọ̀ yàn, só ní kí wọ́n mọ̀ ṣe business wọn on a daily basis? Ó clear. Irú àwọn tí ń sọ̀rọ̀ yìí, a máa rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ìran tàbí ọ̀tá orílẹ̀-èdè yìí. Àwọn tí wọ́n ń jẹ nínú ìbàjẹ́, tí wọ́n ń jẹ nínú bí orílẹ̀-èdè yìí ṣe ń dàrú lójoojúmọ́, àwọn tí wọ́n ń profit níbẹ̀, a lè rí lè gẹ́gẹ́ bí ọ̀kan nínú wọn. Ẹ já gbọ́rọ̀ ẹ̀ síwájú.
To license such individual pé kó máa gbébọn.
License such individual, but ilé ayé nìwọ́ wà ńgbà tí wọ́n dá Hisbah sílẹ̀, ilé ayé lọ wà ńgbà tí Mufu Ìwó dá tiẹ̀ kalẹ̀, ilé ayé lọ wà ńgbà tán bẹ̀rẹ̀ Hunters Association, ilé ayé lọ wà ńgbà tán register vigilante, VGN. Oríṣiríṣi security outfit ló wà tí wọ́n dẹ̀ ń gbébọn, wọ́n dẹ̀ ń maintain law and order káàkiri. Yes, Sunday Igboho sọ fún ọ pé òun fẹ́ máa gbébọn. Ó dá ẹgbẹ́ aláàbò kalẹ̀, yes, láti dáàbò bo rẹ̀. Idiot òpònú tí ń sọ̀rọ̀ yìí, bàbá ní kó nìṣó nínú igbó, wọn ò bí dáa, kò lè wọ́bi kankan, kò lè dá tata pa bó ṣe wà yìí.
Lórí pé ó fẹ́ help wa láti flush out àwọn Fúlàní àbí kankan.
Now, Ẹ gbọ́ tó sọ Yorùbá àbí? Ó nítorí pé lórí pé ó fẹ́ help wa àbó fẹ́ flush àwọn Fúlàní out nínú igbó wa. Ẹ̀já bíi dìdìrín léèrè ń pé sóun lè bá wa lé àwọn Fúlàní ọ̀hún kúrò. Ìgbòho ní kì í ṣe àwọn tí ń bẹ nígboro. Fúlàní ń bẹ láàrin wa every blessed day, Haúsá ń bẹ láàrin wa every blessed day, Ìgbò ń bẹ láàrin wa dáadáa tí wọ́n ń ṣe legitimate business wọn, tá a dẹ̀ ń patronize ara wa. Àjọ ń rìn, àjọ ń jẹ, àjọ ń mu, àjọ ń ṣe, àjọ ń rajà, àjọ ń bára wa ṣe business. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi rẹ̀ pamọ́ sínú igbó, ẹni tó lọ sóko tó padà wálé, iṣẹ́ oko tiẹ̀ ní í ṣe. Ṣùgbọ́n ẹni tó fìdí pagbá sínú ẹ̀gàn, sínú igbó reserve, tí ò wálé, tí ò lọ́bì kankan, ó ní mission bẹ́ẹ̀ náà ó láì sọdẹ tó wẹ́ran lọ, ajọdẹ tó wá àyàn lọ, tàbọ́dẹ tí ń wá nǹkan tí ó kọjá tí ó gbé. So now, bọ́gbẹ́ ni ṣe wá ń sọ Yorùbá lẹ́nu lọ́kàn wa, a máa fọkàn sí pé ah, ọmọ Yorùbá ni o. Irọ́ o, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yíbò ló lè sọ Yorùbá jù wọ́tọ̀ ọjọ́ ọmọ Yorùbá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yíbò ló lè pòwe ju bó ṣe lè pòwe lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yíbò ló lè wọ ló jẹ́ pé tó bá kó aṣọ Yorùbá sára, ó gbà pọ̀ ọmọ Yorùbá ni. Haúsá ń bá wa wọṣọ wa, Ìgbò ń wọṣọ wa, Fúlàní ń wọṣọ wa, in fact, àwọn òyìnbó ń wọṣọ wa. So aṣọ kọ́ la fi dá Yorùbá mọ̀ mọ́ nìsín. Láyé àtijọ́ la fi máa ń fadọ́ sọ́dá wa mọ̀, torí àwọn Ìgbò ní aṣọ tiwọn tó rẹwà tó wuyì gan. Haúsá, Fúlàní ní aṣọ tiwọn tó rẹwà tó wuyì tó dẹ̀ bá wọn lára mu. Ìran káàárọ̀ òjìrè náà ní tiwa, ṣùgbọ́n tiwa dá yàtọ̀ gédéǹgbé débi pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ni máa ń fẹ́ bá wa wọ̀ ọ́. Wọ́n wọ̀ ní Ghana, wọ́n wọ̀ ní Togo, wọ́n wọ̀ káàkiri. Ok, so now, ẹ jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ ṣàfihàn fọ́nrán ọmọdékùnrin yìí. Ẹ jẹ́ ó sọ fúnra lára ẹ̀ kí n tó wá ṣe analysis eléyìí tó kù. Gbéléńjà náà ni. God bless you. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. God bless you. Ẹ ṣé.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive.
Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì, àyà ló máa máa dùn, ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777, 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Sunday Igboho is not just a threat to national security. Sunday Igboho is a threat to the unity of Nigeria, and Sunday Igboho is a threat to democracy. To license such individual pé kó máa gbébọn lórí pé ó fẹ́ help wa láti flush out àwọn Fúlàní àbí kankan nínú igbó is a no-no for people like us, and we will use our platform to speak against it. Tó bá jẹ́ 1,000 video la máa ṣe lórí ẹ̀, a máa ṣe. Tí Sunday Igboho bá rò pé òun ní any capacity láti help, kó lọ join Àmọ̀tẹ́kùn, but to license him láti ní security firm tí ó máa máa carry ammunition in the guise of pé ẹ fẹ́ máa ẹ fẹ́ help láti flush out àwọn kankan nínú igbó, no, kì í ṣe irú Sunday Igboho. There is nothing wrong. It's a global practices for government to license àwọn individuals gan láti carry ammunition. In fact, sometimes wọ́n máa ń lò wọ́n gan in combat war. Jonathan lo àwọn South Africa mercenaries kan ní Borno. I think that was 2014, pre 2015 general election, and they recorded a lot of successes during that period. So there is nothing wrong. Even in Nigeria, we have, is it Tantita Bobo, kí ló ń porúkọ ẹ̀, Tompolo ní Niger Delta. Nothing wrong with that. But a character like Sunday Igboho should not be licensed to carry ammunition in a private capacity. Àbí is he not the same person tá a support lọ́jọ́ kìíní àná pé àwọn fẹ́ help wa láti flush out àwọn Fúlàní tó ń ṣe kinní kan, tó ń pa àwọn èèyàn nígbọ́ ní ṣé gbọ́ ìgàngán àbíbo náà porúkọ bẹ̀ yẹn? A year later ló bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá Nation. Is it that same person lẹ́tún fẹ́ license láti máa gbé ìbọn? Maybe after 5 or 10 years from now, a tún máa pariwo pariwo Yorùbá Nation pẹ̀lú àwọn èèyàn tó bá ti kó bọn fún. Is it not the same person just few, ṣó ti wọ 3 months ló ń threaten àwọn èèyàn ní Yorùbá land pé nobody should campaign and vote for kí ni wọ́n porúkọ ẹ̀, Peter Obi or Atiku? The same person lẹ́ ló ń fẹ́ fún ní license few months after láti carry kínní. This is a guy that has record of being surrounded with thugs. Òun gan fúnra rẹ̀ gan, what is different between him and thugs? That is how he made his money. Political machinery for politicians to rig election and do all kind of violence during election period.
That is how he made his money. Ìríyàn báyẹn lẹ wá fẹ́ license láti máa gbébọn. Tó bá dọ̀la, if that guy tó bá lọ inú igbó tó pa ẹni Fúlàní kan bẹ́ẹ̀, there can be a propaganda around it pé Tinubu license kí náà porúkọ ẹ̀, Ìgbòho, láti máa pa àwọn Fúlàní nínú igbó, because they will tell you that it's not only àwọn bandits nìkan ló wà nínú igbó, pé àwọn kan wà ń bẹ̀ tó ń jẹ́ pé wọ́n ń ṣe kíní wọn peacefully. Tó ṣé ọ̀rọ̀ security outfit is it about pé mo ní oògùn àbí mi ò ní oògùn? Kí ni expertise ní tí Sunday Igboho ní? Is he a former military general or kìíní kan yìí? Ibo ló ti get the training? So tó bá ti ní oògùn báyìí, government will just license you to be carrying ammunition. This, at the end of the day, ìbọn tẹ bá ti kó fún àwọn boys yìí sí báyìí, ọwọ́ àwọn thug kan ní ìbẹ̀rẹ̀, ní Gbági, ní everywhere ní wọ́n máa kó gbogbo wọn, ní wọ́n máa kó bọ́n fún wọn. Fúlàní náà fi ń jà lóru lọ́sàn-án, nǹkan míì náà máa fi ṣe lóru. Mr. President should revisit or should rethink about this guy. I don't like his personality and his character to the extent ẹ máa lọ gbérù bọ́n fún àwọn èèyàn báyẹn kó máa gbé kiri. If he thinks he have the expertise to want to help Nigeria state in terms of combating insecurity in Nigeria, kó lọ join Àmọ̀tẹ́kùn, kó lọ join Àmọ̀tẹ́kùn, because ìbẹ̀rẹ̀ la máa mọ̀. In few months now, in few years time, that guy will turn to something else, and he have the track record of you know of becoming a rebellion against Nigeria state. Mr. President, ẹ má fún bọ̀bọ̀ yẹn ní license láti carry out all this kind of task, because mo rí bó ṣe ń brag and ó tún jẹ́ èèyàn tó jẹ́ pé ẹnu ẹ̀ ò bò. Any small thing tó bá ṣe inú gbóǹsì ló máa bọ́ síta, àwọn ti pa Fúlàní mélòó kan, ogun ń lọ ni, kíní kan ń lọ ni, and tó máa cause the problem. Thank you very much.
Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa sọ. Ẹ̀já wa tẹ̀ wájú pápápá náà ni màá ṣe. Mi ò ní lu àmì fàágùn fún rárá. Mo láwọn èsì ọ̀rọ̀ fún àwọn gbólóhùn kọ̀ọ̀kan, ẹ má bínú.
Lórí pé ó fẹ́ help wa láti flush out àwọn Fúlàní àbí kankan
Ìwọ ò sí help wa, ọ̀dẹ̀.
nínú igbó is a no no for people like us.
No no for people like you. Àwọn people like you, you are minimal. You are, mi ìfẹ́ lo àwọn language tí ò dá lórí ibi tí mo wà yìí, because people like you, we don't know you. You have no impact in Yoruba land. We don't even know where you originated from. We don't know your father, we don't know your mother, we don't know anybody from your family. So people like you are just non-entity. People like you are not existing.
And we will use our platform to speak against it. Tó
Platform wo ló ní tó fẹ́ fi speak against it? We will use our platform to speak against it. You and who? Which platform? Who know your platform? What is the impact of your platform? Téèyàn 1,000 lásán bá bọ̀ ń bá adìẹ pẹ̀lú èpè ńláńlá, wọ́n sàkúrò lórí platform ẹ̀ yìí. Àǹtáwa 10 bá ra ọgbá, àwa 10 péré ńlẹ̀ káàárọ̀ òjìrè, tá a bá ra ọgbá, tá a fi tàn lú, tá a fi tàn rẹ wẹ́lọ̀, tá a mú kọ ìyá rẹ lásán, ọmọ bó ti jẹ gbèsè, ọmọ bó ti dáràn bẹ́yẹn. Ìwọ ń lérí lórí social media, people like you, we will use our platform to speak against it. Which platform? Kí ló fi platform ẹ support wa lé lórí?
Bá jẹ́ 1,000 video la máa ṣe lórí ẹ̀, a máa ṣe.
And your 1,000 video will be useless, because one video from us, we counter it. We counter your 1,000 video, torí pé wọ́n mọ nǹkan kan and majority wa mọ many things. Yorùbá ní bọ́mọdé ọba mẹ́wẹ́ tí mọ̀jẹ̀sí ò mọ̀wé, ẹja jẹ́wẹ́ lọ́wọ́ tó ká fòwe sọ́wọ́ òsì. Á fi hàn ẹwẹ́ lélẹ́yìí, òwe lélẹ́yìí. Ntàgbà fi ń jẹ̀kọ́ ń bẹ lábẹ́ ewé, ntọ́mọdé tàgbà fi jọmọdé lọ àìfi hàn án, àmọ́ fi hàn gbà mí àní file lọ́wọ́ ni. Bá a bá file lọ́wọ́, àní kọ́ bí ó ti lò. Làgàrà bá da ọ, ẹni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bá bẹ àgàrà dà ń ta ni wọ́.
Tí Sunday Igboho bá rò pé òun ní any capacity láti help, kó lọ join Àmọ̀tẹ́kùn.
Ìwọ gan lọ fa bàbá rẹ lé Àmọ̀tẹ́kùn lọ́wọ́, lọ mú bá bẹ́ẹ̀ darapọ̀ máwọn Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn tó yẹ pé party náà yí káàkiri every Saturday, lọ sáwọn party, lọ sí àwọn hall káàkiri, ó ra àwọn Àmọ̀tẹ́kùn ńbẹ̀ tí wọ́n bá wọn direct ọkọ̀. Sáwọn yẹn ni kí Sunday Igboho lọ join? No, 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 no. Sunday Igboho ò ní ìdí wọn. Ìrù ẹkùn, ìrù ẹkùn, ìrù ẹkùn ò ṣeé fi lájá lọ́wọ́. Ìrù ẹkùn has come to stay. Wọ́n dẹ̀ máa wà well effective. So ẹni tí ò dùn mọ́ kó forí sọlẹ̀, ìrù ẹkùn ti dé. Mo bá tó bá dẹ̀ wù ọ́ lọ́la, kó o gbanú gbó lọ, kó o lọ wírí bíi Fúlàní àbí kó o gbébọn dání, bí tiẹ̀ ò bá ní bá ọ.
But to license him láti ní security firm.
No, they are not licensing him. They are licensing Ìrù Ẹkùn Security Network, and that is beyond Sunday Igboho. No, it's far, far beyond Sunday Igboho. Sunday Igboho might be the initiator. Kì í ṣe Sunday Igboho ní Ìrù Ẹkùn mọ́.
Tí ó máa carry ammunition in the guest of pé ẹ wọ́n fẹ́ máa ẹ fẹ́ help láti flush out àwọn kankan nínú igbó, no.
Ẹ já béèrè lọ́wọ́ ọ̀dẹ̀ yìí, àwọn Fúlàní tí ń gbébọn káàkiri inú igbó, Fúlàní tí ń daran gangan gbé AK-47 káàkiri, kí ló dé tẹ́ ẹ̀ sọ pé no? Òpònú ayírádà àtòkò wa balẹ̀jẹ́ ọmọ ìrankíran, kí ló dé tọ́ ọ̀ sọ fún àwọn Fúlàní yẹn pé no, pé kí wọ́n má gbébọn? Àwọn táwọn mufti dá kalẹ̀, ṣé wọn ò gbébọn? Hisbah nínú, ṣé wọn ò gbébọn? Kí lórí sọ ń bẹ̀, ọmọ ẹran?
Kì í ṣe irú Sunday Igboho.
Irú ta wá ni? Irú ta wá ni tí ìbá tún ṣe irú Sunday Igboho?
There's nothing wrong. It's a global practices for government to license àwọn individuals gan láti carry ammunition. In fact, sometimes wọ́n máa ń lò wọ́n gan in combat war. Jonathan lo àwọn South Africa mercenaries kan ní Borno. I think that was
Can you imagine? Ọmọ wípé ó wà legally and globally ni wọ́n ń ṣe. Kò sí ẹni tí wọ́n lè license ẹ̀ fún. Òfin àtìlànà ni wọ́n fún wọn. So kí wá ló dé tí Sunday Igboho fi lẹ́tọ̀ọ́ sí? Èmi gangan tí n bá fẹ́ ṣe lọ́la, mo lè ṣe. Àbí dèdèrìn ni ọ́ ni?
2014 pre 2015 general election, and they recorded a lot of successes during that period. So there's nothing wrong. Even in Nigeria, we have, is it Tantita Bobo, kí ló ń porúkọ ẹ̀, Tompolo ní Niger Delta. Nothing wrong with that.
Kí wá ló Kí wá ló wá wrong pẹ̀lú ti Sunday Igboho?
A character like Sunday Igboho should not be licensed to carry ammunition.
Sunday Igboho, ẹ ti mọ̀ pé Yíbò ni, but the character like Sunday Igboho, Kennedy ọmọ ẹran Tòǹpòló lè gbébọn àbí Àsàrídòkúbọ̀ lè gbébọn, ó lè káwọn ọmọ ogun jọ, ṣùgbọ́n Sunday Igboho ò lè ṣe. Your mumu never do.
In a private capacity. Àbí is it not the same person tá a support lọ́jọ́ kìíní àná pé àwọn fẹ́ help ẹ wa láti flush out àwọn Fúlàní tó ń ṣe kinní kan, tó ń pa àwọn èèyàn ní gbọ́ ní ṣé gbọ́ ìgàngán àbíbo náà porúkọ bẹ̀yẹn? A year later ló bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá nation. Is it that same person lẹ́tún fẹ́ license láti máa gbé ìbọn? Maybe after 5 or 10 years from now, a tún máa pariwo pariwo Yorùbá nation.
Tí wọ́n bá pariwo Yorùbá nation yẹn, ṣe jẹ́lé ìtọ́kàn wọ̀? Is either you support or you against. Gbogbo ìlú ló ń fẹ́ òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti láì tán ti tò ní ìsìn tán fẹ́ gbòmìnira kúrò lọ́wọ́ ìlú kan tán jọ wà ń bẹ̀. Biafra láwọn fẹ́ lọ. Yorùbá ní àwa náà sọ pé àwa náà fẹ́ Yorùbá nation. Kò tí ì sí nǹkan tó bá dínú yẹn. Ó tiẹ̀ mẹ́kún tó fẹ́ sun gan.
Pẹ̀lú àwọn èèyàn tó bá ti kó bọn fún. Is it not the same person just few, ṣó ó ti wọ 3 months ló ń threaten àwọn èèyàn ní Yorùbá land pé nobody should campaign and vote for kí ni wọ́n porúkọ ẹ̀, Peter Obi or àti
Ẹ̀hẹ́n. Ó ẹ̀sẹ̀ jáde ní nà ó. Ó ẹ̀sẹ̀ jẹ́ ká mọ nǹkan tí ń ṣe ọ́. Ó ẹ̀sẹ̀ jẹ́ wọ́ọ̀bùn ká lè dá sọ̀rọ̀ ẹ̀. Ó ẹ̀sẹ̀ mọ̀ wípé ó wá nítorí Jonathan àbí nítorí ipò rò pé ó máa jẹ́ threat lásìkò ìdìbò. No, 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 kò relate mọ́ra wọn. Òkú ọ̀pápọ̀ mọ́yàwó, òkú òrè tẹ̀yàwó lọ ṣọ́ọ̀ṣì, kò bára wọn mu rárá. So fọkàn ẹ balẹ̀, ọ̀rẹ́ mi Pepin mẹ̀lẹ́ńbẹ̀ ọ̀gẹ́tẹ̀ Pepin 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 mọ́mẹ́sìkà flesh ọ̀gẹ́tẹ̀. So ọ̀rọ̀ tí ọ̀kan rárá ni o.
Atiku.
The same person lẹ ló ń fẹ́ fún ní license few months after láti carry kínní. Ah, this is a guy that has record of being surrounded with thugs. Òun gan fúnra rẹ̀ gan, what is the difference between him and thugs?
Ìwọ gan fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ ní ìsìn, kí ni ìyàtọ̀ nù wà àti thug báyìí? Now, já sọ̀rọ̀ fún ọ ní tí wọ́n ń pè ní thug ọ̀tọ̀. Bí èèyàn bá jàǹdùkú yàtọ̀ sọmọ líle. Yorùbá níjọ́ àjùbà làánìran àdágbó, níjọ́ ogun bá le làánìran alágídí ọmọ. Àwọn tí Sunday Igboho ní tàbí tí wọ́n ń bẹ láyìíká Sunday Igboho, wọn kì í ṣe thug. Ọmọ líle, alágídí ọmọ ni o. Ọgbọ́ Yorùbá ni wọn á ní bí ìfà bí ìfà la pé dùn mọ́yè sí bẹ́ẹ̀ sìn ọba bá já wọn á ní ẹ wá bọ́yà dé lọ ńgbọ́n ti mọ̀ pé òun ló lè mú un. So bọ́rọ̀ bá di bí ogun bí ogun, àwọn tó le náà lẹ́ẹ̀ránṣẹ́ sí i. Bọ́rọ̀ bá di bí ogun bí ogun, irú wa líle báyìí náà lẹ́ máa rántí. Tọ́rọ̀ bá di bí ogun ọ̀rọ̀, ah, tá ń lè jagun ọ̀rọ̀, tá ń lè jagun ẹnu, ẹ pé Awíkonko. Eégún bíi lébi òsì, okùn agba tí ó yí bíi kànránjágbó tó nǹkan èèyàn tó mojú ògùn nípa bìnírè, ẹ ránṣẹ́ sáwíkonko. So
How he made his money. Political machinery for politicians to rig election and do all kind of violence.
Let him do whatever he can do. Ìwọ náà, you can also do whatever you can do. Kò sólóṣèlú tí ò ní machinery, kò sólóṣèlú tí ò ní political thug. So tí olóṣèlú kan ti ń lọ, ṣé Peter ó lọ, Peter Obi ó lọ ibìkan, ẹnìkan kò ní tẹ̀lé ni? Ṣé ò ní ní bodyguard ni? Ń bá àwọn èèyàn kan ni wọ́n ń ṣe bouncer. Position yẹn náà ló wà. Bólóṣèlú bá ń lọ ibìkan tó wà wò pé ẹni tó mo gbójúlé tó jẹ́ tó lè jẹ́ bouncer tèmi lélẹ́yìí, kò sí nǹkan tó bá dé ń bẹ̀. Ẹni tó bá jà kí wọ́n mọ ìṣe wọ́n lè fi irú mi ṣe bouncer. Bí mo ṣe rí, èèyàn lè fi mi ṣe bouncer. Àwọn tí mo fẹ́ bounce gan kọ́ ni wọ́n bounce èmi gan dànù kó lẹ́nu ọ̀nà pé ọ̀gbẹ́ni já wọlé jàre, gbẹngbẹ access card ẹ̀dá, access card kọ ọwọ́ kan náà ló fi wọ́ lọ àìsẹ́gbẹ́ kan.
During election period. That is how he made his money.
Let him make it anyhow. Where did you make your money, your own money? Nbo ni Peter Obi ti rówó tiẹ̀? Nbí inú òṣèlú ló ti jíwó kó. Yes, inú òṣèlú ló ti jíwó kó. So ẹni tó ṣiṣẹ́ akin kó tó rówó kákíká yín o, yàtọ̀ sẹ́ni tó kówó ọ̀fẹ́. Ṣé Peter Obi eléyìí ń lọ́pọlọ tó lè fi ṣèlú? Ìyẹn wà jẹ́ president lèmi ò ní kúrò Nàìjíríà, ńlọ máa gbé Kútọ́nù fún iye ìgbà tí ó fi lò lórí ààrẹ tí ó lò lórí ipò.
Ìríyàn báyẹn lẹ wá fẹ́ license láti máa gbébọn. Tó bá dọ̀la, if that guy tó bá lọ inú igbó tó pa ẹni Fúlàní kan bẹ́ẹ̀, there can be a propaganda around it pé Tinubu license kí náà porúkọ ẹ̀, Ìgbòho, láti máa pa àwọn Fúlàní nínú igbó.
Ọ̀dẹ̀ ni ọ́. Kí ni Fúlàní náà ń ṣe nínú igbó? Ọ̀bọ ní gbénu igbó, ẹranko ní gbénu igbó, ìgboro lèèyàn ń gbé. Ọ̀sẹ̀ tó ju ọmọ rọ̀ tó rún ọmọ ràn tí ó wà sọ pé inú igbó ló ń fẹ́ wà. Ọ̀bọ ó túmọ̀ sí pé ẹranko ló ń tọ̀ ọ̀hún. Ẹranko náà làá fìbọn pa wálé. Ẹ̀ ń bá kọ̀dé, ẹ̀ ń bá kọtí ikún tó kọtí ọ̀gbọ́n, tó jókòó sínú igbó, tí ò wá sí gbòòrò, tí ò lọ ìlú wọn, tí ò nílé, tí ò lọ́nà, ẹranko ni.
Because they will tell you that it's not only àwọn bandits nìkan ló wà nínú igbó, àpá àwọn kan wà ń bẹ̀ tó ń jẹ́ pé wọ́n ń ṣe kíní wọn.
Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Kí ni wọ́n tán ń ṣe ń bẹ̀ tán ń ṣe nínú igbó?
Peacefully. Tó ṣé ọ̀rọ̀ security outfit ìdí àbá pé mo ní oògùn àbí mi ò ní oògùn?
Ó wà ń bẹ̀. Ah, ìwọ lọ mọ̀, ó wà ń bẹ̀. Tí wọ́n bá lóògùn, èèyàn lè sọ pé èèyàn lè sòkè dilẹ̀, èèyàn lè sọ pé òun ó derin, òun ó dẹ̀fọ̀n. Ẹ̀ ń bá lóògùn náà ní kojú nǹkan tó le. Ìwọ olóògùn rí àbí olóògùn àbí?
Kí ni expertise ni tí Sunday Igboho ní? Is he a former military general or kíní kan yìí? Ibo ló ti get the training so tó?
Ọ̀dẹ̀ ni ọ́. Kò dìgbà téèyàn bá jẹ́ military general àbí retire police àbí nǹkan kan kéèyàn tó jẹ́ expert ní line kan o. Experience is the best teacher. Ọ̀dà náà, Sunday Igboho ti jagun rí. Ọ̀pọ̀lọpọ̀ sójà ni ò gbébọn rí, ọ̀pọ̀lọpọ̀ sójà ni ò lójú ogun rí tó fi retire, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ni ò gbébọn rí, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ni ò lójú ogun rí tó fi retire. Sunday Igboho ti jagun rí. Ó jagun alára, ó jà tajero, ó jà tọwárangún àga.
Ìyẹn náà ti tó lé experience. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ jà kò ní mọ̀ bú kòso, kò ní mọ̀ bọ́ba kòso.
Bá ti ní oògùn báyìí, government will just license you to be carrying ammunition.
Èèyàn mélòó ló ti lóògùn tí gọ́ọ̀mẹ̀ntì ti fún ní license? So majority yín ọmọ nǹkan tẹ́ ń sọ, ẹ kàn sáà ń sọ àsọrége ni, ẹ kàn ń sọ àsọjásẹ, ẹ kàn ń sọ nǹkan tó bá yín lẹ́nu, ẹ kàn ń sọ ẹ ò kò sọ̀rọ̀ tó lọ́pọlọ tó mọ́pọlọ dání. O fẹ́ tako yàn, o ò ní concrete evidence, o ní concrete information láti against ẹ̀, o kàn sáà ń sọ̀rọ̀ anyhow.
This at the end of the day, ìbọn tẹ bá ti kó fún àwọn boys yìí sí báyìí, ọwọ́ àwọn thug kan ní ìbẹ̀rẹ̀, ní Gbági, ní everywhere ní wọ́n máa kó gbogbo wọn, ní wọ́n máa kó bọ̀ fún wọn. Fúlàní náà fi ń jà lórí.
Èèyàn mélòó làwọn hunters association, àwọn ẹgbẹ́ ọdẹ, àwọn vigilante ni wọ́n ti ṣe ìṣèpá? Káwá ka iye àwọn èèyàn táwọn ọlọ́pàá ti ṣe ìṣèfìbọn pa tàbí tí wọ́n mọ̀ọ́mọ̀ fìbọn pa dànù. Ọlọ́pàá tó jẹ́ ti federal government. Ńjọ́ òlẹ̀ ti gbọ́ wípé àwọn ọdẹ ti sì yan rìn, wọ́n ti ya, wọ́n ti ṣe mistake yẹn, àwọn èèyàn kan pa o, àwọn hunter association wọ́n ti pa àwọn èèyàn o, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ti ṣe mistake pa àwọn èèyàn o? Ọ̀pọ̀lọpọ̀ cases ló wà nílẹ̀ tó jẹ́ tàwọn ọlọ́pàá, torí ₦20, torí ₦50, torí pé èèyàn kan ń ṣe nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn custom ti pa.
Lọ́sàn-án, nǹkan míì náà máa fi ṣe lóru.
Ìwà jẹ́ pé wọn náà ti gbìyànjú àwọn nǹkan kan lóru nìyẹn, because àwọn nìkan kọ́ ni ọ̀kọ́ gbébọn, àwọn Àmọ̀tẹ́kùn gbébọn. Wọn tí ń bẹ nínú Àmọ̀tẹ́kùn kò yàtọ̀ sáwọn tó fẹ́ ṣe ìrú ẹkùn yìí. Àwọn tí ń bẹ nínú Àmọ̀tẹ́kùn, èèyàn ní wọ́n, èèyàn ńlá làwọn ilé náà. Àwọn tí ń bẹ nínú hunter association VGN, wọn yàtọ̀ sáwọn tó fẹ́ wà nínú ìrú ẹkùn. Ọmọ líle náà ní í ṣe gbogbo ẹ̀. Ọmọ líle náà ni ó gbébọn dání náà. Ọmọ líle náà ni ó lọ kojú ẹnìkan, ni ó lọ kojú wàhálà, ni ó lọ kojú jàngbọ̀n. Ah.
Mr. President should revisit or should rethink about this guy.
Go on, go on, go and sit down, go and sleep. Mr. President wo ni kò revisit àbí kò? Irú ẹkùn has come to stay. Àkàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrà Awíkonko àsọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Distractions lásán ni irú àwọn eléyìí pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn tí wọ́n tún jáde, torí pé àwa mọ mission wọn. Mission wọn náà ni pé ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ọkọ mi máa gbọ̀n bẹ́ẹ̀ ni bí ṣe bó ṣe ń gbọ̀n tó ń pogún, tó ń gbọ̀n tó ń pọgbọ̀n, èmi máa gbọ̀n bẹ́ẹ̀. Ní tí ń ṣe wọ́n nìyẹn. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, àti Onídèmọdè TV fún Onídèmọdè Game Show. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣẹ́jà sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọ̀mí, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n. Ájú wa ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +2348053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.